Ó yá, ká máa sún kẹrẹ fà kẹrẹ mú kúlú mú kẹ ẹ yẹ́sìkẹ́. Ètò Miliki Express ó sì ń tẹ̀síwájú. Ẹ má gbàgbà sọ fún yín, lẹ́ni ní Orísun, lẹ́ni ní a pé ọdún 4 gbáko. Ah, ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè. Mi dẹ́ gbàdúrà lágbára lọ lórí Orísun, òkè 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 la máa máa lọ, à ní relẹ̀ ní àṣẹ Èdùmàrè. Mo dẹ̀ gbàdúrà fún ọ̀gá iléeṣẹ́ wa náà, tí wọ́n bá ń pín orí ibú tí pé wọ́n ń pín 50 kọ́bọ̀, kò ní kànyìn tẹ̀bí tara lágbára Ọlọ́run. Ẹ̀ ní kú fún wa, wa náà dẹ̀ ní kú fún gbogbo ẹ lólùfẹ́ wa náà.
Àmín o.
Ẹ wo, ire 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 la máa rí, ayọ̀ àti ìdùnnú òun ni a máa fi la ọdún ìjálá ṣe Èdùmàrè.
Àmín.
Àlejò wa àkọ́kọ́, wọ́n ti wà ní bíbá, wọ́n ti wà lórí ìjókòó. Ta ni àlejò wa àkọ́kọ́ yẹn? Wọ́n máa ń ya gbogbo àwọn àwòrán yẹn, cinematographer ni wọ́n. Wọ́n wà ní bíbá ilé ni wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́, wọ́n á sọ oríṣiríṣi fún wa nípa iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹni tí mò ń sọ ni Ọ̀gbẹ́ni Gbénga. Ọ̀gbẹ́ni Gbénga, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ọ̀gbẹ́ni
Ẹ kú lé o.
Ní bá fi fìlà sórí ẹsẹ̀, ṣé swag ni àbí style?
Style. Ìwọ náà lè yọ torí ẹ̀ kó fi sí
Àbí ìwọ náà lè fi tiẹ̀ sí.
No, no.
Àbí kó kúkú fi sí ẹsẹ̀ báyìí.
Mi gbọ́dọ̀ ṣe rẹ̀. Ẹ bá wa kí àwọn ará lé.
Ẹ mo kí yín nílé o, orúkọ mi ni Gbénga Àfọlábí, wọ́n ṣe sọ.
Wọ́n fọlá bí yín nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n máa sọ pé orúkọ máa ń ròyìn.
Ó máa ń ròyìn.
Bẹ́ẹ̀ni, Àfọlábí ni.
Àfọlábí, ẹ̀dẹ̀ sọ pé Fọlábí ni.
Àfọlábí ni, Gbénga Àfọlábí.
Afọlábí.
Bẹ́ẹ̀ni.
Afọlábí náà ló ń jẹ́, wọn ò lè jẹ́ orúkọ. Ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, ẹ ṣé.
Cinematographer ni?
Bẹ́ẹ̀ni.
Àbí èmi náà mọ̀ pé iṣẹ́ púpọ̀, iṣẹ́ ńlá ni ẹ máa ń ṣe, tẹ́ máa gbé gbogbo kámẹ́rà káàkiri, ẹ máa ya videos náà, ẹ máa ya àwọn videos.
A máa ń ya àwọn videos oríṣiríṣi.
Wow, ṣé tẹ̀lé bá wa sọ, tó bá sọ pé wọ́n ń pèèyàn ní cinematographer, kí ni iṣẹ́ tẹ́ni yẹn máa ṣe? Kí ni ẹni tó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn?
Iṣẹ́ cinematographer, ó jẹ́ iṣẹ́ nǹkan tí màá pè ní ẹni tó ń fi kámẹ́rà àbí ẹ̀rọ tó fi ń capture àwọn èèyàn.
Kámẹ́rà náà.
Kámẹ́rà náà ni, tó dẹ̀ tún lo iná láti gbé oge, láti gbé beauty àwọn èèyàn jáde. Ó lè jẹ́ lórí film àbí kó jẹ́, well, lórí film mostly ṣá. Bẹ́ẹ̀ni.
Kó tó lè sọ nípa pé ẹ̀ ń ya àwòrán nìyẹn.
Bẹ́ẹ̀ni. So
Ká sọ pé ṣókí lọ́bẹ̀ oge wọn, ṣókí ọmọ ní ṣókí ṣókí ó dábẹ́.
Ṣókí
Tá bá sọ pé yàn dángájíá pé ẹni yìí ó kúnjú òṣùwọ̀n gẹ́gẹ́ bí ayàwòrán, kí ni àwọn qualities tí a máa rí lára ẹni ẹ̀ pa bá fún mọ̀ pé ẹni yìí ó dángájíá, èèyàn tó mọṣẹ́ níṣẹ́ ni?
Tá bá ní pé èèyàn ó dángájíá àbí ó mọ iṣẹ́ níṣẹ́, ó ní láti jẹ́ ẹni tí ó jẹ́ pé tí a bá fún ní ẹ̀rọ iṣẹ́ tí a tá ń pè ní camera àti iná, even tí a bá ní iná pàápàá, a lè lo ẹ̀rọ wa láti mú artist àbí àwọn actors, àwọn òṣèré, kí ojú wọn kó gún régé, kí film tẹ fẹ́ produce kó jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn èèyàn fẹ́ wò, tínú wọn dẹ̀ máa dùn, tó dẹ̀ máa èèyàn gbọ́dọ̀ mọ ibi tí iná yẹ kó wà, kí kámẹ́rà yẹ kó wà. Èèyàn lè gbọ́dọ̀ lè interpret script, kó lè understand, kó lè yé, kí òye script kó lè yé onítọ̀hún dáadáa, kó dẹ̀ lè mọ bóun ṣe máa position gbogbo gbogbo àwọn iná àti àwọn camera yẹn dáadáa.
Gbogbo àwọn cameras and all. Ẹ ń sọ́n sìn pé kí script kó lè ṣe, àwọn cinematographer náà ṣọ́ máa ń lo script ni?
Ẹ mọ̀ pé tẹ bá ń ṣe iṣẹ́ bí ẹ lè jẹ́ cinematographer, kó jẹ́ ẹlòmíì lè jẹ́ cinematographer kó tó jẹ́ director náà. Ẹlòmíì lè jẹ́ cinematographer kó jẹ́ script writer, but ní ẹlòmíì lè wà tó jẹ́ pé cinematographer, ó máa ń fi camera àti iná ṣiṣẹ́, ìyẹn gangan ní iṣẹ́. So tó bá fún ní ìwé script, ó gbọ́dọ̀ lè kà á, kó dẹ̀ yé bí ó ṣe máa to iná, tó ṣe máa to camera, tí ó máa gbé vision director yẹn jáde bó ṣe fẹ́ kó rí.
Jáde. Ok, ẹ ń sọ nísìnyẹn ní iṣẹ́ yín ni pé ok, bóyá ń gbà mí tí kò bá sí iná, ẹ mọ àwọn kankan tó ń ṣe.
Iná.
Ká wá sọ pé iná ò ṣe pàtàkì jù nínú iṣẹ́ yín ni àbí báwo? 'Cause èmi náà mọ̀ pé àwọn cinematographer, at least iná máa ń pọ̀ bọ̀. Nǹkan tẹ́yìn sọ́n sí pé tí ò bá sí iná náà, ẹ mọ ọbẹ̀ tó ṣe máa ṣe. Ṣé ká sọ pé náà yẹn kò ṣe pàtàkì tó ní àbí báwo?
Iná ṣe pàtàkì, àmọ́ oríṣiríṣi iná la ní. A ní iná tó yẹ pé iná bí irú yìí tó wà ní studio, bí àwọn red headlight, àwọn HMI. Then a tún ní iná tí Ọlọ́run tún fún wa náà tó jẹ́ natural light. So as a cinematographer, èèyàn gbọ́dọ̀ yé wa bí a ṣe lè lo available light. So ní case tí Kò bá sí iná bíi studio light tó jẹ́ pé red la ní, àwọn film míì wà tó jẹ́ pé ẹ máa rí style oníkálukú ó yàtọ̀ síra wọn. So cinematographer, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó style ẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ̀ through iṣẹ́ tí ó ń ṣe. Ó yé yín? So kò ń ṣe pé iná wà very very important, because láìsí iná a lè rí nǹkan kan. Iná ló ń jẹ́ ká ríra wa, and iná jẹ́ pàtàkì nínú iṣẹ́ tí à ń ṣe.
Kí ni ìyàtọ̀ nínú pé à ń ya musical video àti pé à ń ya àwọn sinimá eré orí ìtàgé tí à ń wò?
Ní musical video, màá sọ pé ó wà challenging because ẹ mọ̀, ní ayé ìsìn tá a wà yìí, nǹkan ń lọ kíákíá, fast, so tí wọ́n bá fẹ́ jẹ́ cinematographer tó ń ṣiṣẹ́ pẹ̀lú musical video, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí orí ẹ̀ pé, tó jẹ́ pé ó lè wá oríṣiríṣi different styles of iná láti capture attention àwọn audience if because àwọn èèyàn ní ayé ìsìn yìí, wọ́n ní very short attention span, so tí wọ́n bá jẹ́ cinematographer music video, ó gbọ́dọ̀ lè wá creative way láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀. Then fún cinematographer fún film yẹn náà, èèyàn gbọ́dọ̀ náà lè gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ń ṣe náà. Àmọ́ ẹni tó bá jẹ́ cinematographer music video, because èèyàn ní láti go through a lot of
Ó dẹ̀ pé ìlú òyìnbó ẹ lọ òkè òkun lọ kọ́ṣẹ́ kan zona you know bí Bímbọ́, Àwọn èèyàn wọ́n ní short attention span.
You know. Span, You know.
Ṣé òkè òkun lẹ ti lọ kọ́ṣẹ́ dàbí ilẹ̀ wa ń bíbà?
Mo ní àǹfààní láti kọ́ṣẹ́ ní òkè òkun.
Àmọ́ Táwọn bá ń wo
Ó jọ bẹ́ẹ̀. Yorùbá yẹn ni ó nira.
Jẹ́ ríran sí ẹ̀ sì sí bíbá.
Ó yá, máa rí, máa rí.
No, kò tí ì yà. Mo kàn ń tẹ̀lé sọ fún yín pé kì í ránṣẹ́ torí pé mo ti mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn pé no, no, no.
Wọ́n ṣe sọ, you know,
Ó you know, you know, as in ó ti yé yín, like àwọn audience, like okay.
Wọ́n ti ẹ̀ gbìyànjú.
No, wọ́n try.
Wọ́n gbìyànjú.
Cause mo ní kọ́ ṣàfẹ́, wọ́n fẹ́ gbìyànjú láti sọ Yorùbá ẹ̀bọ̀ òyìnbó yìí ṣá wá ta ẹ ṣàfọ́ òyìnbó yẹn pọ̀ tẹ̀, kò sí wàhálà. Ọdún mélòó lẹ wá fi lọ kọ́ṣẹ́ ní òkè òkun?
Ẹ mo bẹ̀rẹ̀ nǹkan tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú ní photography, so mo ṣe iṣẹ́ ayàwòrán láti 2005 ní ìlú Manchester. Then ní 2012 mo lọ study broadcast television.
Oh, really?
Bẹ́ẹ̀ni. So ní Salford University. Then ìgbà tí mo wá parí yẹn, mo wá ṣe creative media and visual communications, which is tó jẹ́ tó
Bímbọ́, máa jẹ́ ká lè Bímbọ́ má máa pa mí lẹ́rìn, jẹ́ ká lè jò sọ̀rọ̀. Bímbọ́, kí ló pẹ́ lẹ́rìn?
Èmi ni mò ń rẹ́rìn-ín, ó ṣe bá tún wá.
Ẹ̀rín máa ń rọ̀yàn.
Àlejò wa, ẹ tẹ̀síwájú.
Ẹ tẹ̀síwájú, sà.
Ẹ má bínú, tó jẹ́ àwọn tó máa ń ṣe ẹ mọ̀ documentary, mo mọ̀ nǹkan tó ń pè documentary.
Ẹ documentary náà ni.
Documentary, ẹ̀hẹ́n. So like mo kọ́ bọ́n ṣe ń ṣe documentary láti ṣe TV, but èmi ní ọ̀pọ̀lọpọ̀ interest ní inú like music. Nígbà tí mo ń ṣe course mi, ní orí course mi, like wọ́n expect wa, wọ́n really fẹ́ ká ṣe nǹkan tó really ṣe tó dángájíá bóyá sọ́lẹ̀ kan yẹn, but èmi mo máa ń ju ara mi sí ibi tí ó jìn ní ẹ̀hẹ́n. So nígbà tí mo ń ṣe ẹ̀kọ́ mi yẹn, instead kí n kàn ṣe bí àwọn ọmọ class mi, gbogbo wọn kàn lè parapọ̀ jọ kán kàn máa ṣe nǹkan bí àwọn onímọ́tò àbí nǹkan bọ̀, èmi mo lọ, mo ní pé ok, mo fẹ́ máa ṣe music video nígbà tí mo wà níbi like ní second year mi. So mo ṣe rock music, mo máa ń shoot videos fún àwọn èèyàn, and mo tún wọ́n nominate mi fún Royal Television Awards lẹ́ẹ̀mejì fún àwọn iṣẹ́ tí mo ń ṣe. So bí mo ṣe ṣe tán, ọdún yìí náà ni mo parí course tí mo ṣe yẹn. Bí mo ṣe parí, mo kàn ní pé mo ń bọ̀ ní Nàìjíríà yìí, pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe shoot fún àwọn Nigerian artists. So mo dẹ̀ tí nǹkan tí mo dẹ̀ ti ń ṣe látìgbà tí mo ti wá nìyẹn.
Bí bẹ́ẹ̀ mi ṣe rí Bímbọ́, wọ́n kàwé gan.
Yeah, ṣe course ní broadcasting TV.
As in, wọ́n pẹ́ mẹ́ wọ́n kàn Wọ́n túbọ̀, yeah, wọ́n nominate wọn.
Seriously.
Like
Orí mi wú.
Ẹ láti gbà tẹ́tẹ́ tí wàá dé Naija, ṣé ọdún yìí náà lẹ dé sí Naija?
Kò tí ì ju oṣù bí oṣù kan àti ọ̀sẹ̀ kan tí mo dé Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
Really?
A ti wá tó how many videos tẹ́ ti yà?
Ìgbà tẹ́ wá dé.
Ẹ lọ́wọ́ báyìí, mo ti ṣe fídíò mẹ́ta nígbà tí mo ti dé, so but a tún ń ṣe kan ní ọ̀sẹ̀ yìí báyìí nísìnyìí.
Three. Ẹ ṣe, àmọ́ ṣé ẹ ń dá ṣiṣẹ́ yẹn ni, àbí ẹ wò pé ókè o, then tẹ̀ tún mix mọ́ àwọn títí ọ ti wà ń bí tẹ́lẹ̀ tó yẹ pé àwọn èèyàn náà dẹ̀ ti mọ̀ wọ́n, ṣẹ́yìn nìkan lẹ́kọ̀ọ́ dá wà ní, àbí ṣé ẹ wọnú pọ̀ pẹ̀lú àwọn tó kù tó dángájá nínú iṣẹ́ yẹn ní orílẹ̀-èdè wa ń bí báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nítorí ó ti ṣe díẹ̀ tí mo ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, so nǹkan tí mo ṣe ni mo ń try láti network ní gbogbo ìgbà. Ojoojúmọ́ ni mo ń try láti pàdé àwọn èèyàn. Then mo nǹkan tó tún jẹ mí lógún ni láti tún ran àwọn ọ̀dọ́ ní ọwọ́ tẹ́ pé wọ́n fẹ́ kọ́ irú iṣẹ́ tí èmi náà ń ṣe, because mo believe pé ní ayé yìí, life is all about opportunities. So mo gbé àwọn bí àwọn àbúrò mi, àwọn ọ̀rẹ́ àbúrò mi, gbogbo wọn ṣáà rọ̀gbà yí mi ká, gbogbo alájọ ń ṣe iṣẹ́ náà. Àìmọye àwọn èèyàn náà wà tán fẹ́ kọ́ iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, mọ̀ pé kò bẹ́ẹ̀ sí iṣẹ́. So mo fi àwọn èèyàn tó àwọn ọ̀dọ́ tó fẹ́ kọ́ṣẹ́, gbogbo àná ni mo lájọ ń ṣiṣẹ́ náà papọ̀.
Ẹjọ́ ń ṣe. Sọ pé ẹ̀yin náà fi ọpọlọ yẹn gbé ọpọlọ yín kalẹ̀ káwọn èèyàn lè jẹ àǹfààní
àǹfààní lára yín. Ẹ lákòótán, tó bá tẹ̀ ní tó bá fún yín láǹfààní láti bá èèyàn kan rìn tó jẹ́ tó ń ṣe irú iṣẹ́ tẹ́ ń ṣe ní Nàìjíríà wa, ta ni ẹ rò pé ẹ lè bá rìn tó mú yín kẹ́ súnmọ́ kẹ́dẹ̀jọ́ máa ṣiṣẹ́?
Ẹni tí màá ní pé ó jẹ́ like a role model fún mi ní inú field yìí ni Ọ̀gbẹ́ni Túndé Kẹ̀lání. And reason ni nítorí àwọn eré tí wọ́n ń ṣe ń mọ́gbọ́n wá, then nípa culture àti everything náà mo really, then nípa bó ṣe ń ṣe, wọ́n ń ṣe àkójọpọ̀ gbogbo eré àwọn kíní wọn, ó really, bẹ́ẹ̀ ni.
Fún àǹfààní àwọn olólùfẹ́ yín tó bá ń wò yín tí tó bá pa àwọn fẹ́ jẹ́ àǹfààní pé àwọn náà tẹ̀ fẹ́ mọ̀ nípa pé à ń ya àwòrán, ẹ bá wa fún wọn ní Facebook account yín.
Ẹ bá Twitter, IG.
Instagram.
Okay, so Facebook account mi òun ni facebook.com/gbenga.afolabi. Then Twitter handle me is Magnum N3. So Magnum N3 Pro ni @MagnumN3Pro. Then lórí Instagram, Magnum N3 ní Instagram mi. Àwọn tí mo ń lò nìyẹn.
Ok, a dúpẹ́ pé a pè yín pẹ́ wá. Mo dẹ̀ lérò pé Àyìnkẹ́ gan ti kọ́ àwọn òyìnbó
Yeah, Magnum Health
Wọ́n ti mú.
Yeah.
Ẹ̀yin aráalé, àlejò wa kejì wọ́n ti wà nílé agodo. Tani àlejò mi kejì? Ẹ má jẹ́ ká ṣe kẹ́ má jẹ́ ká jà yín sí torí à ń lọ sí agbo fàájì, ká lọ ṣe kíni, ká lọ mú kúlúmù kẹ̀kẹ́. Ẹ jẹ́ ká lọ òkè lọ́run, tá a bá padà dé, ètò ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà.
Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Tó bá ti bá mi lágbo, baby, mi ò ní ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà.
Bitchy baby, you know me, baby, the game called me. Legendary kid, I'm never sloppy. And if they hate, they hate, do not phase us. And if we change the game, do not blame us. The power circle is we. A lot of phonies, but this is we. CSC signing, Kenny boy grinding. Oluwa paved the way, so I'm shining. And we never gonna stop. We stay shining till we on top. Shabba on the fame, Shabba on the game. If the game had the will, it be all in my name. 'Cause èmi lọmọ náà, ọmọ tó jọmọ lọ. You know me, baby. Young is big shit, baby.
Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Tó bá ti bá mi lágbo, baby, mi ò ní ṣe fighter o.
You know me, baby.
Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà.
It's Big Shit, baby. Let me talk to her. She a queen, I'm about something new. She the mom, I'm a son, killer dwarf. She a gentle lady, she raised a gentleman. The flow's on fire, man. Call a fireman. We talk about the owners of the game. They don't do it like we, 'cause they lame.
Son of a queen, the son of a general. Messing with me is gonna be a funeral. She be gone for a minute, now she her. In 40 years, we gon' be right her. She a star in this kind of I'm just gon' lie. Haters gon' hate, but we all gon' shine. I'm taking over gently. Yeah, I got that fame easily, so I'm making money heavily with the music making family.
Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Tó bá ti bá mi lágbo, baby, mi ò ní ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. La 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 la. Oh, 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 oh. I play waka. Everybody listen to me, listen to I play traditional music. Sisi wọn ìjẹ́ ká jọjọ. I'm a singer, oh.
You better know.
My son is a rapper, oh.
You know me, baby.
Jẹ́ àjọjọjọ kọ́ìn kọ́ìn sì jẹ́ àjọjọjọ alábẹ́lé. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Tó bá ti bá mi lágbo, baby, mi ò ní ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Tó bá ti bá mi lágbo, baby, mi ò ní ṣe fighter o. Ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà.
Yeah, you already know. The legendary QSA. You know me, baby. It's Big Shit, baby. It's Candy, baby.